Ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò GCK ojoojúmọ́ tòní. Ohun tí ó ṣẹlẹ̀ yìí lè má yé wa tó, ṣùgbọ́n bí o bá ti pàdánù ọ̀rẹ́ tàbí nǹkan tó ṣe iyebíye fún ọ rí, wàá mọ rírì níní ohun tí o kò lẹ́tọ̀ọ́ sí. Lónìí, a fẹ́ kọ́ nípa ìfẹ́, ìdáláre àti oore ọ̀fẹ́ Ọlọ́run tí a kò lẹ́tọ̀ọ́ sí rárá. Jẹ́ ká tẹ́tí sílẹ̀ báyìí.
Timothy kìíní orí 1 ẹsẹ̀ 14, ẹsẹ̀ 14, ó ní oore ọ̀fẹ́ Olúwa wá sì pọ̀ rékọjá. Oore ọ̀fẹ́ Olúwa wá sì pọ̀ rékọjá. Kí lè túmọ̀ sí báyìí? Ọ̀rọ̀ méjì ní oore ọ̀fẹ́, kan sì ní òdodo. Òdodo ní fún ọ ní nǹkan tí o lẹ́tọ̀ọ́ sí. Ọ̀sẹ̀ àfìyàjẹ́ òdodo nìyẹn. O káwọ́ gbéra, o ṣètò tí ò dára, a dẹ̀ wá mú kí nǹkan tí ò dára kó ṣẹlẹ̀ sí ọ. Òdodo nìyẹn. Ó ti ṣe nǹkan tí ń pani lára, ó ti para rẹ lára. Ọlọ́run wá sọ pé bẹ́ẹ̀ yẹn ni tó ṣe yẹn, àbáyọrí rẹ̀ nìyí, ìdájọ́ nìyẹn, òdodo nìyẹn. Olúwa ọkùnrin wa sọ wípé tólúwa bá fẹ́ fi òdodo yẹn fi bá mi lò ní, tó bá fẹ́ wọ̀n oyin tí mo fúrúgbìn tó pé lọ́ba fẹ́ fi fún mi ní, ó ní hẹ̀ẹ́n ìní jẹ́ni tí mo jẹ́ lónìí, ṣùgbọ́n wá ní oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ló fún mi ní, oore ọ̀fẹ́ ló fún mi ní ojú rere tí n kò lẹ́tọ̀ọ́ sí nínú ayé rẹ, ojú rere nínú ọkàn rẹ, ojú rere àjọ iwájú rẹ, ojú rere. Ó sì jẹ́ ojú rere tí ẹ kò lẹ́tọ̀ọ́ sí. Ó wá ní oore ọ̀fẹ́ Olúwa wá sí pọ̀ rékọjá. Oore ọ̀fẹ́ ó pọ̀ rékọjá, oore ọ̀fẹ́ tí ò lẹ́tọ̀ọ́ sí pọ̀ rékọjá. Ìyẹn ni wípé ìdáríjì Ọlọ́run yóò ga ju ẹ̀ṣẹ̀ rẹ lọ. Òmìnira Ọlọ́run yóò ga ju ìdè rẹ lọ. Ohun rere gbogbo tọ́lọ́run yóò ṣe nínú ayé rẹ. Ó jẹ́ ọ̀dọ́, oore ọ̀fẹ́. Ó ti jáde ilé ìwé, oore ọ̀fẹ́. Ó jẹ́ agùnbánirọ̀, oore ọ̀fẹ́. O nílò oore ọ̀fẹ́ yìí kó o lè ré kọjá ẹni tó o jẹ́, kó o lè ré kọjá ẹni tó o rò pé o lè ṣe nínú ìdáná ara rẹ. Oore ọ̀fẹ́ Olúwa wá sì pọ̀ ré kọjá pẹ̀lú ìgbàgbọ́ àti ìfẹ́ tí ń bẹ nínú Kristi Jésù. Ní ẹsẹ̀ 15, ẹsẹ̀ 15 wá sọ fún wa pé òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Kristi Jésù wá sí ayé láti gba ẹlẹ́ṣẹ̀ là, nínú àwọn ẹni tí èmi jẹ́ pàtàkì. Ó wí pé n ò mọ̀ wípé mo lè nígbàlà tẹ́lẹ̀, ṣùgbọ́n lára àwọn mo ti jẹ́ olórí níbí ló kó gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ papọ̀. Ó wá wò wọ́n ní kọ̀ọ̀kan, ó wo àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n ti dá fínífíní. Nígbà tí ó wá wo ẹ̀ṣẹ̀ tó ti dá, ó ga ju ti gbogbo wọn lọ. Ẹnikẹ́ni tó kò jẹ́, kíbi tó kò ti mọ̀ bọ̀, ohunkóhun tó kò ti ṣe látẹ̀yìn wá, bó ṣe wo ìgbé ayé rẹ̀ lánàá, lọ́sẹ̀ tó kọjá, lọ́dún tó kọjá, àti àwọn ìgbé ayé ọdún tó ti lò látẹ̀yìn, ó sọ wípé mo lubi èèyàn mọ́ ni mí. Tí mo bá jẹ́ Ọlọ́run, èmi gangan sọ wípé irú èèyàn báyìí n ò ní gbàlà. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé òye sọ Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run tó ẹ̀ bọ̀. Àwọn èèyàn tí wọ́n sì lérò pé àwọn ò lè ní gbàlà lálẹ́ yìí, ó ti wá láti gbà yín là. Ó ti wá láti wá sẹ́bùrú ọ̀nà rẹ pẹ̀lú àánú, pẹ̀lú oore ọ̀fẹ́, pẹ̀lú oore àtọ̀runwá tó ń bọ̀ wá sínú ayé rẹ lórúkọ Jésù.
Hallelujah.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ǹjẹ́ o gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ báyìí?
Bẹ́ẹ̀ ni, ó ní ìgbé ayé àtijọ́ wa kò jámọ́ nǹkan kan. Ohun tí a jẹ́ tàbí ohun tí a ṣe kò jẹ́ nǹkan kan. Ohun tí ó ṣe pàtàkì jù ni rírí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà àti ìgbàgbọ́ wa nínú rẹ̀.
Ní tòótọ́ sì ni, oore ọ̀fẹ́ Ọlọ́run nìkan ló lè fúnni ní ojú rere tí a kò lẹ́tọ̀ọ́ sí rárá. Jẹ́ ká tún tẹ́tí sílẹ̀.
Èrè ní tó fi sọ wípé òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà. Ó wípé eléyìí yẹ pé kí wọ́n tẹ́wọ́ gbà, pé kó tẹ́wọ́ gbà, kó gbà á wípé Oore ọ̀fẹ́ wà fún, ó wà fún ẹ, ó wà fún ìwọ náà, ó wà fún olúkúlùkù wípé oore ọ̀fẹ́ yìí tó fún Paul Apostoli yóò fún ọ lálẹ́ yìí. Oore ọ̀fẹ́ kan náà tó ti fi fún mi yóò fi fún ìwọ náà lónìí, nítorí wípé oore ọ̀fẹ́ ni. Bí Olúwa bá wá gba ayé rẹ, o ò mọ Paul, tó o bá mọ Paul, o ò mọ Paul, ṣùgbọ́n o mọ̀ mí. So ti bá Paul pàdé rí? So o mọ̀ mí? Ẹ̀hẹ́n, yóò ṣe ohun tó ti ṣe fún mi, yóò ṣe ohun tó ga jù bẹ́ẹ̀ lọ fún ẹ. Olúwa sẹ́bùrú ọ̀nà mi ní ọjọ́ kan, nígbà tó sì sẹ́bùrú ọ̀nà mi tó dá mi dúró, ìmọ̀ tí yóò ṣẹlẹ̀, ìdásí inú ọ̀rọ̀ rẹ̀ sínú ayé mi yìí ni ló mú kí n gbàdúrà, òun ló sì jẹ́ kí n rí báyìí, kí n mọ rí pé ìwọ náà sì ń gòkè bí mo ṣe gòkè, pé o ti gòkè, wàá gòkè bí mo ṣe ń gòkè, mo sì lè rí ọ, mo sì rí ọ wípé wàá ṣe rere ju bí mo ti ṣe ṣe lọ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́, gbogbo rẹ̀ bí oore ọ̀fẹ́ ni. Èmi nípa oore ọ̀fẹ́, ìwọ náà àkókò tìrẹ nìyí nípa kíni? Nípa oore ọ̀fẹ́ ni. Ẹ wo ẹsẹ̀ 16, 16, ẹsẹ̀ 16. Ṣùgbọ́n nítorí èyí ni mo ṣe rí àánú gbà. Nítorí ìdí èyí ni mo ṣe rí àánú gbà. Kí ni èrèdí ẹ̀? Ìdí ẹ̀ ni pé mo fi rí àánú gbà pé lára mi bí olórí ni kí Jésù Kristi fi gbogbo ìpamọ́ra rẹ̀ hàn bí àpẹẹrẹ fún àpẹẹrẹ fún ìwọ, fún àpẹẹrẹ fún olú àwọn mìíràn, fún àpẹẹrẹ fún àwọn tí yóò gbà á gbọ́ sí ìyè àìnípẹ̀kun nígbà ìkẹyìn. Ohun tí àpọ́sítélì yìí ń sọ ni wípé gẹ́gẹ́ bí Olúwa ṣe ṣàánú fún mi, bẹ́ẹ̀ ó jẹ́ àpẹẹrẹ, ìwọ náà yóò sì rí àánú yẹn gbà. Bí Olúwa ṣe mú ìgbàlà tọ̀ mí wá, yóò dàbí àpẹẹrẹ, ìwọ pẹ̀lú yóò á nígbàlà nínú ayé rẹ. Bí Olúwa ṣe yí mi padà tí ó sì jẹ́ kí n gòkè lọ sí ìpele tó ga nípa oore ọ̀fẹ́, kì í ṣe nípa ẹ̀tọ́, yóò ṣe ọ̀kan náà fún ọ. Àṣálẹ́ yìí ni àṣálẹ́ rẹ. Yóò mú ẹni tó dàbí ẹni pé kò já mọ́ nǹkan kan yẹn, yóò wá jẹ́ kó o di èèyàn pàtàkì nípasẹ̀ ìyípadà bí o ṣe yípadà tọ̀ wá ní orúkọ Jésù.
Àmín. Eléyìí là wá lójú púpọ̀. Ọlọ́run ń bẹ ń bí yìí. Ó fẹ́ fún ọ ní ojú rere tí o kò lẹ́tọ̀ọ́ sí. Ó fẹ́ mú ọ láti kò tó nǹkan di ẹni ńlá. Ṣùgbọ́n o gbọ́dọ̀ gbà á láàyè nípa gbígba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ. Yí padà sí Ọlọ́run báyìí. Sọ fún un pé ò ṣetán. Olùṣọ́ àgùntàn Kúmúyì yóò padà wá báyìí láti darí wa nínú àdúrà.
Ṣé o wà níbẹ̀? Níbo ni mo wà? Olúwa yóò bùkún fún ẹ. Olúwa yóò dá sọ́run ayé rẹ lálẹ́ yìí. Agbára látòkè wá, iṣẹ́ ìyanu látòkè wá, pẹ̀lú ìgbàlà látòkè wá. Olúwa yóò dá sọ́run ayé rẹ lálẹ́ yìí. Tẹrí rẹ ba, kó o sì di ojú rẹ. Olúwa ó fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan. Kò lè bẹ̀rẹ̀ àfìgbà tó bá fààyè rẹ fún. Ìgbà tó bá sọ pé bẹ́ẹ̀ ni Olúwa, èmi nìyí, mo wá, mo wá, mo wá. Èpè tí yóò mú gbogbo àìṣedéédé rẹ, ìwà ibi rẹ kúrò, tẹ́rì rẹ ba kó o sì di ojú rẹ. Ó ń dá sọ́run ayé rẹ nísinsìnyí. Bó o ṣe ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìdásí yìí tó sọ pé Olúwa, èmi nìyí, mo wá. Olúwa, èmi nìyí, mo wá. Ibikíbi tó bá wà, nawọ́ rẹ sókè, nawọ́ rẹ sókè, wo ayé rẹ pé ìgbé ayé àtẹ̀yìnwá yìí kò wù mí, ohun tí mo ti ṣe tẹ́lẹ̀ yìí kò tẹ́ mi lọ́rùn, ọ̀nà tí mo ti máa ń lọ tẹ́lẹ̀ yìí kò wù mí, eléyìí ò dára. Tí mo bá tẹ̀síwájú ní àwọn ojú ọ̀nà yìí, ìwọ̀n kan jẹ́ ẹni tó jẹ́ wípé a dànù gẹ́gẹ́ bí omi nínú ojú àgbàrá ni. Ṣùgbọ́n Olúwa sọ wípé bó o ṣe ní ìpinnu yìí pé mo fẹ́ ìyípadà, nawọ́ rẹ sókè níbikíbi tó bá wà, eléyìí jẹ́ àgbàyanu. Kọ́lọ́n kó bùkún fún ìyípadà ń bọ̀ báyìí. Bó o bá wà nawọ́ rẹ sókè, jọ̀wọ́ jọ̀wọ́ dìde dúró, dìde dúró kó ní Olúwa èmi nìyí, Olúwa èmi nìyí. Kọ́lọ́n kó bùkún fún yín, kọ́lọ́n kó bùkún fún yín. Lórí gbogbo pápá níbi gbogbo, dìde dúró, dìde dúró. Níbo ló wà? Ìwọ́dà, ìwọ́dà. Ṣé o ń ronú nípa rẹ̀ ni? Ẹ ronú nípa rẹ̀ kankan kò sì dáhùn, nítorí wípé wákàtí tó lógo nìyí nínú ayé rẹ. Mo sì ń dúró dì ọ́. Níbo ló wà? Lọ́wọ́ ọ̀tún mi, lọ́wọ́ àlàáfíà mi, ó wà níbẹ̀ lẹ́yìn. Ohun tó ò lè yí padà fúnra rẹ, Kristi yóò yí wọn padà fún ẹ.
Ohun tí o lè mú kó sàn kó dára, Olúwa yóò ṣe gbogbo rẹ̀ bẹ́ẹ̀ ni fún ẹ. Olúwa yóò sì ṣe ohun ńlá, yóò yí ọ padà, yóò sọ ọ́ di ènìyàn rere. Lẹ́yìn jíjìn lọ́hùn-lọ́hùn, ò ń gbọ́ ohùn Olúwa tó ń wí pé kí ló tó dáhùn nísinsìnyí, mò ń pè ọ́. Olúwa ń pè ọ́, Jésù Kristi ń pè ẹ́, Olùgbàlà ń pè ẹ́, ẹni tí yóò dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, ó ń pè ọ́ lálẹ́ yìí. Dìde dúró níbi tó bá wà kó ní Olúwa, èmi nìyí, èmi nìyí. Kọ́lọ́n kó bùkún fún yín, kọ́lọ́n kó bùkún fún yín. Bó ṣe ń dìde dúró yẹn, kàn sọ fún Olúwa ọ̀nà kọ́nà tó lè gbà sọ wípé Olúwa, ṣí ẹ̀dá tuntun nínú ayé mi. Olúwa, yí ayé mi padà. Olúwa, mo nílò ìyípadà rẹ. Olúwa, mo nílò ojú rere rẹ. Olúwa, mo nílò àánú rẹ, mo nílò ìdáríjì rẹ. Olúwa, mo wá, mo nílò òmìnira rẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, òun nìyẹn. Lọ́gán tó o bá sọ fún un, yóò ṣe é. Ó ti ń retí rẹ kó o tó wá. Báyìí tó ti wá wá o, yóò ṣe nínú ayé rẹ. Sọ fún Olúwa, sọ fún Olúwa pé Olúwa, èmi nìyí, èmi nìyí, èmi nìyí. Ṣe ìyípadà yìí nínú ayé mi. Mo fún ọ láǹfààní náà, dá sọ́ràn ayé mi, dá sọ́ràn ayé mi. Ìdásí yìí yóò sì mú kí o jẹ́ ẹni tí yóò nípa rere nínú ayé yìí. Ó bẹ̀rẹ̀ lónìí. Jẹ́ kí n gbàdúrà fún ẹ. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín torí olúkúlùkù ọkùnrin, obìnrin, ọ̀dọ́kùnrin, ọ̀dọ́kùnrin, àgbà àtọmọdé. Mo gbàdúrà fún olúkúlùkù wọn wípé kí ẹ dá sí ọ̀ràn ayé wọn pẹ̀lú oore ọ̀fẹ́ àní nísinsìnyí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àánú tí wọn ò lẹ́tọ̀ọ́ sí yóò tọ̀ olúkúlùkù wá, ìdáríjì yóò tọ̀ olúkúlùkù wá. Ìlérí yín wípé ẹ ó pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́, Olúwa, mo gbàdúrà nísinsìnyí nínú ayé wọn, nínú ọpọlọ wọn, nínú ọkàn wọn, ẹ pa gbogbo àìṣedéédéé wọn rẹ́ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé oore yín yóò tọ̀ olúkúlùkù wá. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ ti fọwọ́ kàn wọ́n, pé ẹ ti yí wọn padà, pé ẹ ti sọ wọ́n dọ̀tun, àti pé láti àkókò yìí lọ ohun gbogbo kò ní rí bákan náà mọ́ fún wọn nínú ayé wọn lórúkọ Jésù. Olúwa, dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Mo bẹ́ẹ̀ yọ̀. Ìdásí ìwòsàn, ìdásí iṣẹ́ ìyanu, Ọlọ́run dá sọ́nà ayé rẹ. Ohunkóhun tó o bá nílò, Olúwa yóò dá wá àìsàn yẹn dúró báyìí. O fọ́jú ni bí tàbí o fẹ́ jó ráńpẹ́, Olúwa yóò mú kójú rẹ kó mọ́ gaara. Ó yarọ, egungun tó ṣẹ́, Olúwa yóò fọwọ́ kàn nísinsìnyí. Nínú àgọ́ ara rẹ, ó dàbí ẹni pé o káàárẹ̀, Olúwa yóò fún ọ lókun. Ìmúláradá, níbo ló wà? Wàá nawọ́ yẹn sókè, wàá sì gbé ọwọ́ kejì sí ibi tí àìsàn yẹn bá wà. Jẹ́ kó yẹ kó yí ọ. Kó gbogbo àwọn tí mo kà fún ọ, Olúwa dá sí ọ̀ràn ayé wọn pẹ̀lú iṣẹ́ ìyanu wọn tí ẹ retí rẹ̀. Ẹni tó ṣàìsàn ọdún 38, 38 years, tó kàn dùbúlẹ̀ ń bẹ́ẹ̀, Ọlọ́run sẹ́bùrú rẹ̀ dá sọ́run ayé ẹ̀. Òun kọ́ lẹni náà tó ń kígbe, tó ń kígbe, tó ń mira rẹ̀. Olúwa yóò ṣe ọkàn náà fún wọn náà. Kì í ṣe nípa ohun tó lẹ́tọ̀ọ́ fún, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ ni. Ojú rere tá a kò lẹ́tọ̀ọ́ sí, ti ìwòsàn, ti ìdáǹdè, ti iṣẹ́ ìyanu nínú ayé rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù. Lẹ́yìn àmì tó bá kẹ́yìn, yẹ ara rẹ wò, nǹkan yẹn kò ní sí níbẹ̀ mọ́. Ọlọ́run yóò fi ẹ̀rí sí ọ lẹ́nu. Nawọ́ yẹn sókè. Bàbá, àtọ̀yìn wá, ẹ̀yin jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run tí kò lè kùnà, nítorí pé ẹ jẹ́ Ọlọ́run tó sì fẹ́ràn gbogbo àwọn ọmọ rẹ̀. Olúkúlùkù tẹ́ ẹ ti dá lẹ fẹ́ràn. Olúwa, mo gbàdúrà pé lálẹ́ yìí ẹ fọwọ́ kan olúkúlùkù láì yọ ẹnikẹ́ni sílẹ̀ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, bóyá àìsàn yẹn kéré tàbó tóbi, bóyá jẹ́ tí ò gbóògùn tàbó jẹ́ èyí tá jẹ́ pé wọ́n lè wò nílé ìwòsàn, mo gbàdúrà pé lálẹ́ yìí níwájú yín agbára gbọ́dọ̀ wà níbẹ̀. Ìfarahàn agbára, Ìfarahàn ìwòsàn, ìfarahàn ìdáǹdè, ẹ ṣe lálẹ́ yìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ayọ̀ ìgbàlà yóò wà, ayọ̀ iṣẹ́ ìyanu yóò wà, ayọ̀ ìdáǹdè yóò wà fún olúkúlùkù ẹnìkan ní pàtó ní orúkọ Jésù. Ohunkóhun tó bá yẹ láti tún ṣe, ẹ tún wọn ṣe. Ohunkóhun tó bá yẹ láti rí gbà padà, ẹ fọwọ́ kàn wọ́n. Ohunkóhun tó bá ń fa ìrora, ẹ mú ìrora yẹn kúrò. Bóyá àìsàn yẹn lórúkọ báyìí tàbí orúkọ tó wù kó mọ̀ jẹ́, tọlọ́jọ́ gbọ́ọ̀rọ̀ ni tàbí tó ẹsẹ̀ ń bẹ̀rẹ̀, Olúwa, mo gbàdúrà pé nísinsìnyí ẹ fọwọ́ kàn wọ́n, ká ẹ mú olúkúlùkù wọn lára dá lórúkọ Jésù. Fún olúkúlùkù, fún olúkúlùkù, ẹ fìdí iṣẹ́ ìyanu yìí múlẹ̀, ẹ fìdí ìmúláradá yìí múlẹ̀. Olúwa, dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Olúwa ti ṣe. Àmín. O ti gbaṣẹ́ ìyanu rẹ. Àmín. Nǹkan ò rí bákan náà mọ́. Yẹ ara rẹ wò, wàá rí iṣẹ́ ìyanu rẹ níbẹ̀.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.